Gbajúgbajà olórin obìnrin tàkasúfèé Tiwa Savage ni ó ti fún arákùnrin kan lésì látàrí bí arákùnrin náà ṣe bu ẹnu àtẹ́ lu àwọn àwòrán rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé Tiwa Savage ló fi àwọn àwòrán kan tó jẹ́ ti ara rẹ̀ sórí ojú òpó Instagram rẹ̀, níbi tí àwọn èèyàn ti ń fi èsì sí àwòrán yìí ní arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Nute Fabayo ti bu ẹnu àtẹ́ lu àwọn àwòrán Tiwa Savage yìí wípé ó máa ń rẹwà púpọ̀ nínú àwòrán, wípé kò rẹwà lójú ayé. Nígbà tí Tiwa Savage yóò fún arákùnrin náà lésì, ó ní, "Mo rẹwà lójú ayé púpọ̀, ohun ẹ̀ láti rí mi gẹ́gẹ́ bí èèyàn àbí, ṣùgbọ́n ojú á tì ọ́ nígbà tí o bá rí mi, ò ní lè sọ̀rọ̀. You wish I am even better in real life. Just say you wish to meet me in person, but shame go catch you, you no go fit talk."